Ṣó ọdẹ tiẹ̀ níran bàbá rẹ? Ṣó wá rí i pé iṣẹ́ yẹn náà ló sì tẹ̀lé ọdẹ Amẹ́ríkà tó ń pera rẹ lọ́lọ́pàá, tó tún fẹ́ gba iyì ọlọ́pàá tí wọn ò gbé lé ọ lọ́wọ́? Wọn rí i pé òkà kébù ọdẹ tíran rẹ ṣe ńlọlọ́run tó gbé kú ọlọ́run nílùú Amẹ́ríkà, tó ń wá ń purọ́ fáyé pé ọ̀gá ọlọ́pàá ni ọ́. Ọdẹ ló ń ṣe kiri l'Amẹ́ríkà, èmi ń fọlẹ̀, ìwọ sì ń ṣọdẹ. Ṣó rí pé tù ti gé fọ́? Almaroof part 2 ni lórí ọ̀rọ̀ rẹ sí mi. Point tí wọ́n mú lórí ọ̀rọ̀ bàbá wa Onírìṣà àti bàbá wa Ẹlẹ́bùúbọn, kábíyèsí o, ẹ̀yin bàbá wa. Ṣe rí pọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ò sínú ẹ̀. Ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ni o, oníṣẹ̀ṣe ni o, onímùsùlùmí ni o, kò sí láàrin ẹ̀ o. Ẹ má jẹ́ àdàpọ̀. Point tí mo rí lọ́dọ̀ rẹ ni pé nínú ọ̀rọ̀ rẹ tó fi mọ̀ pé ìwọ gan-an ló fẹ́ bá bàbá wa láàfin jà, ó kàn ń mú ti bàbá wa Ọ̀ọ̀ni mọ́ ni. Ìwọ ló fẹ́ bá wọn jà. Àtàdé o àti káfẹ́yàwó o kò stable nídìílé bàbá rẹ̀. Ó kí oríkì rẹ láti bẹ̀rẹ̀. Ó ní ẹ̀ ń fi aya aláya, ẹ̀ ń fi ń ṣaya. A jẹ́ pé ẹ̀ lágbára láti ṣe nǹkan fúnra yín. Èèyàn ní ó pilẹ̀ rẹ̀ lẹ́lẹ́kẹ́ tó di pé ẹ fẹ́ gbà. Ṣèyàn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ní ọmọ ọdẹ, olórí ọdẹ làwọn bàbá bàbá rẹ̀. Alimaruf, sórí pé ẹ kì í ṣaládé, balógun lẹ̀ bá máa fira yín kì. Ọdẹ ńbo lọdẹ tí ń dé adé? Kò sí. Ńbo lọdẹ tí ń dádé? Kò sí. Sórí pé ọ̀rọ̀ yẹn ó ti ní kọ́mánú. Kí wá ló ń ta mọ́ bàbá wa Ẹlẹ́bùúbọn sí? Kí ló ń ta mọ́ bàbá wa Ọ̀nìrìṣà sí? Kò yẹ lẹ́nu ẹ, o sì ní ẹ kì í bú àgbàlagbà. Ọ̀rọ̀ tó o sọ sí bàbá wa Ọ̀nìrìṣà, ó ní òun ní máa lọ tọ́jà. Ìjà kí ló tọ́? Ṣé kò tó nǹkan ṣe ni? Ṣé kò tó nǹkan ṣe ni? Ibi ká dá ṣe nǹkan, Ọ̀nìrìṣà dá ṣe gbogbo nǹkan ìgbésí ayé rẹ̀ ni. Ṣé níbi ká kọ́lé, ká ràn jọba lọ́wọ́, ká dá iléeṣẹ́ kalẹ̀, ká dá oríṣiríṣi kalẹ̀, ká ran àwọn ọmọ aláìní lọ́wọ́, èwo ló kù díẹ̀ káàtó lọ́wọ́ Ọ̀nìrìṣà? Ẹ dákun, ẹ jẹ́ kí kinní yìí ó yíká. Alimarufu, òní Sátọ̀dé tàbí Sunday, tètè kó o mọrú tí ó bá jábọ́ lẹ́nu rẹ sí ìyá kàṣẹ́ẹ̀tì ńlọjẹ́ ń ká kínní wọ́n jù sí mi ni tó ń pe àbúrò ìyá rẹ ní wèrè láì ṣe ìyá kàṣẹ́ẹ̀tì. Torí ìyá rẹ ò lè bí mi lọ́mọ, èmi náà sì tí ì tó bí ọlọ́mọ. Ṣùgbọ́n tó bá yẹ pé 50 years ni ọ́, mo ti bí ọlọ́mọ o. Tó bá jẹ́ pé 50 years ni ẹ́, Alimarufu, mo ti bí ọlọ́mọ. Ṣó wá rí ti Sunday Igboho tó tì bọ́ yìí? Lọ tún ọ̀rọ̀ tí mo sọ yẹn gbọ́. Èmi ò ní kí, èmi ò ní wọ́n fẹ́ mú Sunday. Yorùbá ò yé ọ tó o. Mo ní tẹ́ ẹ bá ran kankan mọ́ Sunday, ọ̀rọ̀ tí Sunday bá sọ, tẹ́ ẹ wá fẹ́ fi ti Sunday máa fẹ́ fi yanjú ọ̀rọ̀. Alimarufu ńkọ́ tó dá gbogbo ẹ̀ lẹ̀? N tó bá yín mú Sunday mọ́nu, ẹ láti mú Alimarufu náà kódà bó bá ṣe ti ń tápò Wọ́n ó gbé lọ bá òun náà tí ó wàá sọ tẹnu ẹ̀ tó bá rí lọ́bẹ̀ tó ìwà rú ọwọ́ tó fi sọ adúrú ọ̀rọ̀ báyìí sí bàbá wa Ọ̀nìrìṣà. Alimarufu, mo lóògbọ́n ṣó wá rí ládé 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 tó ń sọ yẹn, ẹ̀yin gangan gan lẹ́ ń sọ̀rọ̀ sáláàfin, káláàfin ó tètè mọ̀ ìpàdé orí àwọn ìní wọ́n gbà fún yín. Ẹ̀yin gan ò ládé, torí wọ́n ní bàbá wa láàfin látọjọ́ tó ti pẹ́ jagunjagun ni wọ́n. Bàbá tiyín sì ní bàbá bàbá tiyín, ìwọ náà ló sọ ọlọ́lọ́dẹ ni, ọlọ́lọ́dẹ ni, jagunjagun àtọlọ́dẹ. Ẹni ń jagun tó sì jẹ́ balógun ó lè gba nǹkan lọ́wọ́ ọlọ́dẹ. Àbọ̀ ọmọ ni ìwọ gangan gan ló yẹ kó o máa jìjà dé. Bàbá wa Ọ̀nìrìṣà ò bá yín jìjà dé, ó ń jìjà wípé a jẹ́ pé ọmọ jagunjagun àtọdẹ ni yín lọ́yọ̀ọ́, nídìílé yín lọ́yọ̀ọ́. Kì í ṣe gbogbo Ọ̀yọ́ ní bá wí o, torí èmi náà tan mọ́yọ́ o. Gbogbo wa ò sì hùwà kan náà. Àwa rẹ́ni tọ́ wa nínú ìlú Ọ̀yọ́ ní ò fi jẹ́ káwa ó máa tètè máa sọ̀rọ̀ kàṣàkàṣà ságbà. Tọ́rọ̀ ò bá dójú ẹ̀ àwa yìí dá sí i. Ọ̀rọ̀ tó bá sì ti dórí social media, kódà ẹgbẹ́ ìyá rẹ̀ ò dá sí i. Ọ̀rọ̀ tó bá dórí social media, kódà Haúsá gan ò dá sí i, Yorùbá ò dá sí i. Dìmọ́ tó bá ti máa àgbékalẹ̀ ọ̀rọ̀ eléyìí ò tí ì fa èébú tó ń fi ń bú mi. Ọlọ́dẹ ṣó ọdẹ tiẹ̀ níran bàbá rẹ̀, ṣó wá rí i pé iṣẹ́ yẹn náà ló sì tẹ̀lé ọdẹ Amẹ́ríkà tó ń pera rẹ̀ lọ́pọ̀lọpàá tó tún fẹ́ gba iyì ọlọ́pàá tí wọn ò gbé lé ọ lọ́wọ́, wọ́n rí i pé òkà kébù ọdẹ tíran rẹ̀ ṣe ńlọlọ́run tó gbé kú ọ lọ́rùn nílùú Amẹ́ríkà tó ń wá ń purọ́ fáyé pé ọ̀gá ọlọ́pàá ni ọ́. Ọdẹ ló ń ṣe kiri l'Amẹ́ríkà, èmi ń fọlẹ̀, ìwọ sì ń ṣọdẹ. Ṣó rí pé tù ti gé fọ́? Èmi ò sì purọ́ fáyé wípé ọ́fíìsì tàbí lọ́ọ̀yà ni mí nílùú èbó, mo ń fọlẹ̀ ni, mo ń fọ tírèènì ni. Ìwọ ló ń purọ́ kiri pọ̀gá ọlọ́pàá ni ọ́. Torútorú ni wọ́n fi ń jókòó sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù, torútorú ló ń fi ń ṣọ́ òkú ní mọ́ṣúárì. Tírèènì làwa ń tún ṣe, làwa ń nùnù tá à ń fọ̀ ọ́. Ìkan náà iṣẹ́ kan náà là ń jọ ń ṣe. O ò nídìí láti máa purọ́, o sì ti fọwọ́ ara rẹ júwe ìtàn lé bàbá rẹ. Sunday gangan gan lọmọ aládìkún. Ìwọ náà mọ̀ pé mi ò fi gbé Sunday mọ́ra. N tó wá sọ tó ló sọ̀rọ̀ Sunday, tó o bá sọ àfi kó o pa. Ìwọ ló sọ o, ìwọ ló sọ o. Àwa afẹ́fẹ́ afẹ́ wo tútù ó fi pa. Sunday tó bá ń kiri ẹ̀ má dé aládìkún, ọ̀rọ̀ rẹ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Tó bá bá láàfin du adé, ọ̀rọ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Torí jagunjagun, èmi ò wá mọ ibi tí wọ́n ọmọ ọdẹ tẹ́ ẹ fi kíra yín mọ́ ládé ńládé ńládé tán wá ìmádé bàbá rẹ̀ tán ìgbé fún Aláàfin. Ó sì lọ́dẹ, ó ní jagun ọlọ́dẹ ni yín nínú ilé yín, àgbà ọlọ́dẹ ni yín. Èmi sọ fún ọ pé balógun lèmi náà, jagunjagun là wá, àti jagunjagun àtọdẹ ìkan náà ni wọ́n.
Balógun lẹ̀ ń jẹ, ẹ̀ kì í sọba. Bàbá rẹ ni ò mọ̀nà adé tí wọ́n gbélé lórí, kò mọ bí ó ṣe dúró tí ó fi pẹ́. Aláàfin sì rí i lọ́dún náà lọ́hùn, ìpọ́nà wo lòun ó gbé gbà? Ogun máa tán, kí lòun fẹ́ jókòó tì? Ńlọ ìjókòó tì ìpètò ẹrú, jẹ́ káwa náà bá yín ṣe ìwọ òyìnbó. Ẹ̀rí Monroe tó bá yín kọ tàbí John Kay tó bá yín kọ ìtàn ilẹ̀ Yorùbá yín, ìtàn Ọ̀yọ́. Ìtàn Ọ̀yọ́ ni, kì í ṣètàn ilẹ̀ Yorùbá o, àwọn ò lè gbà á. Àwa Yorùbá Ọ̀ṣun, gẹ́gẹ́ bí bàbá wa Ẹlẹ́bùúbọn ṣe jọ̀sùn, àwa ò lè gbàtàn tóyìnbó kọ. Kó o tún gbọ́, ẹ̀yin lẹ fẹ́ fọwọ́ mú tán òyìnbó, wọ́n sì ti parẹ́. Aládé fẹ́ gbadé, kọ́mọ balógun ó mọ̀ wọ́n ara ẹ̀, kọ́mọ ọdẹ kó jókòó jẹ́, kó gbájúmọ́ṣẹ́ tó gbà. Irú àwọn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n lè máa dúnkookò mọ́. Kì í ṣe àwọn ọmọ ládéládé ni wọ́n máa máa dúnkookò mọ́. Ohun tí bàbá wa Ọ̀nìrìṣà sì fi wọ́n jẹ, wọ́n ti fi ọ̀kan lọ́mọ jẹ, wọ́n ti fún lóyè kó tó di pé bàbá gan ṣaláìsí. Kò wúyè ni. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà bàbá sì ṣaláìsí, ẹni tẹ́ ẹ ní wọ́n tún fún lóyè, àsìkò tó bá wù ló lè gboyè rẹ̀. Àsìkò tó bá wù ni òun ló mọ nítorí tó fi lóun ò tí ì ráyè. Àsìkò tiẹ̀ náà tó o fẹ́ mọ ìtàn tí wọ́n fi kìyìn mọ́ ládé ńládé ńládé, adé orí yín náà gbà fáláàfin. Àsìkò wá tó tó gbọ́rọ̀. Ìgbà bàbá rẹ tí wọn náà sọ ó ní ọgọ, òun ló fi ṣàkóbá fún yín. Ìbàjẹ́ pòun náà ó lọ́wọ́ sí pé kóun náà ó bá wọn ta ẹrú. Ẹrú tí wọ́n tà káàkiri tó jọmọ Yorùbá, ọmọ Oòduà tán tà nígbà òyìnbó tó wá kọ̀tàn fún yín. Ó ní wọ́n gbalẹ̀ kan káàkiri Amẹ́ríkà gbogbo ẹ̀ tí bàbá Ọ̀jájá bá tiẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá tó kú, ẹ̀tọ́ rẹ̀ tó bẹ́ẹ̀. Bàbá ẹ̀ ni wọ́n tà wọ́n lẹ́rú lọ ni náà lọ tẹ̀dó sí Amẹ́ríkà, náà tẹ̀dó sí Kúbà. Àwọn wo ló tà á? Kò sẹ́ni méjì tó bóyìnbó ṣòwò. Jagunjagun àtọdẹ ló bóyìnbó ṣòwò. So ìwé wọn ti expire. Tó bá jẹ́ pé ìwé yẹn ló bá gbójúlé àlìmọ̀rúfù, ìwé òyìnbó ti expire, ó ti wó. Àlìmọ̀rúfù ò ládé lórí, ọmọ ọdẹ ni ọ́, o sì ti ríṣẹ́ ọdẹ he l'Amẹ́ríkà. Kò sí tó kàn wá pẹ̀lú ìlà rẹ, kò sí tó kàn wá pẹ̀lú tó bá fẹ́ sọ lórí Sunday ẹ̀ bá àtúká, kò kàn wá. Ìwọ ò ṣe kúkú fi la ẹnu rẹ lẹ́ẹ̀lẹ́ kí gbogbo ayé ó máa rí i. So ń tì ọ́ lójú, ìwọ náà wo jíìnì ara rẹ, ṣó jẹ́ ó jọ ọmọ Yorùbá? Ìlà yẹn làbá fi mọ̀ ẹ́ pé Yorùbá ni ọ́. Ìlà ẹ̀kẹ́ rẹ̀ yẹn làbá fi mọ̀, ṣùgbọ́n gbogbo orun abẹ́ ìyàwó rẹ̀ o kò hànú tán. Òun wá ń pera rẹ̀, òun kí adé mọ́ra rẹ̀. Kódà bó bá kí ọmọ balógun tó kì í mọ́ra rẹ̀ gan, á tún béèrè irú ogun wo, ṣé wọ́n lọ síwájú àbí wọ́n lọ ó wà lẹ́yìn balógun ni? Kó tó kàn ọ́. Ta ni ọ́, Àlùmọ̀rúfù? Ọ̀rọ̀ ebú kọ́, kò ní ò nídìí láti pè mí ní ìyá wèrè. Àṣekù wèrè tí ìyá rẹ̀ ṣe tó jẹ́ pé ń ṣe wèrè yẹn kiri pẹ̀lú lẹ̀kẹ̀ tó ń tẹ̀lé lẹ́yìn. Àṣekù rẹ̀ ni wọ́n gbé. Àwa mọ̀ tán, àwa ò ponú bíi tiẹ̀. Ó wo éèjì mi sí ọ ni.
Ń táwa ìbáṣọ àwa bá tàn lẹ̀ lọ́wọ́ àwọn bàbá Balógun. Abátàn lẹ̀ tó sì jẹ́ pé ọmọ jagunjagun tó bá lòun ò mọ̀ tẹ̀lé yóò tọwọ́ bọ̀ nǹkan míì. Jagunjagun dúró tí wọ́n wàá bá ni. Àwọn bàbá rẹ̀ gò, mo tún sọ. Adétán kì mọ́ra wọn, wọ́n jí ni. Jẹ́ kí Sunday nìkan ó máa kíra rẹ̀ lọ́mọ ládìkún. Tí Sunday náà bá sì lọ́mọ jagunjagun lòun kó yà tètè, oyè balógun ni kó máa wáká. Bàbá wa Ọ̀nìrìṣà, ibikíbi tó bá wù ló ti lè fìyàn joyè. Ìbéèrè tí wọ́n sì ń béèrè, tí wọ́n béèrè lọ́wọ́ bàbá wa olóògbé, kán fi mọrú iṣẹ́ tán ṣe ni wọ́n lẹ́tọ̀ọ́ àti béèrè. Rìkọ́dì ọwọ́ rẹ̀ yẹn tó o bá gbé jáde, àjọ máa lè ní ọ́. Ẹ ti mọ̀ pé wọ́n ti ṣàlàyé fáláàfin pé fìdí hẹ́ lélẹ́yìí o, tọ́jàjà bá yarí, ìtàn ńlá gidi ni o. Ó wá yarí àbí ò yarí? Tí wọ́n ń sọ fúnrú bàbá wa Ọ̀jájá pé ńgbà náà òun ló lọ rèé fọwọ́ rẹ̀ ara rẹ̀ fà á, ó wá da àgbàdo síta. Àwọn wo làgbàdo lẹ́nu ẹ? Àwọn ará Ọ̀yọ́ gan mọ̀ pé o ti ṣàṣejù, o ti ṣàkóbá, o ti kórógà mọ́, o ti kókòkúkò wọlé. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ládéládé, lóyè lóyè, ẹ fa Àlìmọ̀rúfù létí, ẹ fà á létí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọba lọ́yọ̀ọ́, tá à ń bá ń pọ́n yín lé, ọlá ipá ń ṣe káàárọ̀ òjíire ni. Ọba yín Ọ̀yọ́ ló mọ o, kò dọ́dọ̀ tiwa. Ṣó wá rí tolúwo tó o mú mọ́? Kábíyèsí Olúwo Abdulrasheed, ó fọmọ yín kò hàn yín nù. Kò síbi tí ó lọ. Ìkó láti Ilé-Ifẹ̀ ńlá wọn bàbá tí Olúwo wọ́n ń wá ibi tẹ́yẹ ti ń ké, tí ń sọ̀rọ̀ bí èèyàn ńlọmúdára wò. Ọmọ Ilé-Ifẹ̀ ni bó ló fẹ́ fi sí, ó ti wá fọmọ yín kòkó yín lómi ọbẹ̀ jẹ. Kì bá fẹ́ Fúlàní, kì bá fẹ́ búìrọ̀mù, kì bá fẹ́ German, kì bá fẹ́ Jamaica. Ọba kan tí ń bára wọn jà ní ọ̀rọ̀ Olúwo sí bàbá àwọ̀ Ọ̀jájá. Ọmọ orogún tẹ́lẹ̀ náà, ọmọ orokú ni. Èmi sì mọ̀ pé bàbá wa Olúwo kò lè wíìnì Ọ̀jájá lẹ́yìn. Bàbá wa Olúwo kó tó lè di pé ẹ máa ṣe bẹ́ẹ̀ wíìnì Olúwo, gbogbo ohun tó bá wà lọ́rùn yín tàbí gbogbo ohun tó bá wà láàrin ẹ̀yin àtọ̀jájá, ẹ tètè dálẹ̀ lẹ̀ kẹ́ ẹ wá pìtàn bó ló ṣe dọ́wọ́ yín. Ǹjẹ́ gbọ́, kẹ́ ẹ wá lọ sí Ọ̀yọ́, kẹ́ ẹ lọ gba adé tẹ́ ẹ mọ̀ jẹ́, torí ẹ ti sọra yín ló kọ, ẹ fi Ọ̀ọ̀ni ibi ẹ bá wa ti ń bọ̀, tẹ́ ẹ pàdé ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn, ilé wo lẹ ti ń bọ̀, ńbo lẹ ti ń bọ̀? Bàbá wo Olúwo, ó ti dá a lẹ̀ tán, oyè àtàkété, ọmọ yín kò ní í jẹ́ bẹ́ẹ̀.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.